Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ara wọn. Báwo ni kódà yóò àwọn ẹni a máa tún sọ ọ̀rọ̀ kan, ẹ má bínú, wọ́n máa ní pé once débẹ̀ is always débẹ̀. So ẹni tó bá ti mọ̀ yẹn lánàá lè pé èèyàn mọ̀ yẹn mọ́lé nínú àwọn.
All right.
Àbí tí mo parọ́ ni bọ̀dá láti?
Ṣé gan, ẹ ṣé gan, ẹ bá wa ṣe jàre kálẹ̀ pẹ̀lú.
Ẹ̀hẹ̀n, so kò jù bẹ́ẹ̀ náà lọ.
Ẹ ṣé gan jàre. Thank you very much. Kid Rock. Kid Rock. Unmute. Máa sọ pé wọ́n ń bú bàbá yín. Ta ni bàbá yín náà? Ẹ fi bàbá yín hàn wá. Bàbá yín tó kówó public jẹ. Bàbá yín tó jẹ́ ó kówó public jẹ ní ká má sọ̀rọ̀, ká má béèrè, ààrẹ gbọ́dọ̀ sọ̀rọ̀. Ẹ fẹ́ silence everybody. Ẹ fẹ́ silence everybody. Ẹ bàbá yín kówó public jẹ. Láì tí dé court, àì tí ẹ sì nẹ́jọ́ tẹ fẹ́ ṣe, tó bá pẹ́ ń wá justice, owó tẹ fẹ́ fi ṣe justice dà, owó tẹ fẹ́ ná dà nínú justice tẹ́lẹ̀ wá ṣe, owó tí dẹ́ ẹ̀ tí kò ní coroner inquest, owó ti tán, owó ẹjọ́ tí dé court, coroner inquest lówó tán sí. Ẹ ẹjọ́ dẹ̀ ṣì ń lọ sí court. Tó bá pẹ́ ń wá justice tó tọ́ ni, kí ló dé tó jẹ́ coroner inquest lówó máa tán sí? Yes, kí ló wí jàre?
Bọ̀dá Láti.
Má.
Tọ́ bá sọ pé èèyàn kówó jẹ, bóyá pé òkè nísìnyí wọ́n dáwó fún yín, wọ́n ní pé ẹ lọ kẹ́ ẹ lọ fowó yìí o, ẹ lọ fi ṣe kínní yìí o, ó ti wà lọ́wọ́ yín, ṣé ẹ understand? Kówó yẹn ti wà lọ́wọ́ yín, kó ti conclude yìí pé ẹ gba owó yìí, ẹ lọ, ẹ bá wa lọ síbi báyìí, ẹ lọ fi ṣe nǹkan báyìí. Tẹ́ ẹ bá wá lówó yẹn nìkan tán ní kẹ́ ẹ lò fún òun ni pé wọ́n kó jẹ. But a ṣì ń dá síbẹ̀, ẹjọ́ ò tí bẹ̀rẹ̀ rárá. Bàbá Mohbad gba ẹ̀yìn lọ jí, ó fraud ni, kì í ṣe pé ó kówó jẹ. Ó jí owó nínú GoFundMe, ó jí owó public ni, kò kówó public jẹ, ó jí owó public, ó jí, ó thief ẹ̀, ó scam public, ó fraud public, ó jí owó public ni, kò kówó public jẹ, ṣùgbọ́n ó jí owó public. Jòsí jí owó public ni.
Yeah, olóyè bí ẹkúṣẹ́ sà. Mo fẹ́ response sí ọ̀kan tí GSK sọ lẹ́ẹ̀kan yẹn. Wọ́n ní York ní onílé ló fẹ́ da orí platform olórí ẹbí rú. Ọ̀dẹ̀ ní ẹ̀hún baby elephant pork daddy àbí kí náà pè é?
Kí ló nílé fẹ́ fi dà
Ṣé mo gbé caterpillar dání ni àbí kí ni mo ó tẹ̀ ní sùúrù náà? York, nínú justice for Mohbad yìí tó ti ń ṣe láti jọjọ́ yìí, sọ nǹkan tó ti ṣe in the past tó lọ in line wípé òun wá justice.
Tó fi contribute.
Kí ni Antecedent yẹ? Kí ni àwọn nǹkan tó ti contribute? Ibo ló ti rán àwọn èèyàn lọ lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí? Kí làwọn nǹkan tó ti ṣe yàtọ̀ sí wípé kò kàn wá síta, kó wá máa rojọ́, kó máa sọ̀rọ̀, kó máa parọ́ máwọn èèyàn, kó máa sọ̀sọ́kùsọ àtẹlẹ́yìí tójú ẹ rí, àtẹlẹ́yìí tójú ẹ ò rí? Yàtọ̀ sí yẹn, ó yá, jáde, mo díẹ̀ ẹ, sọ nǹkan tó ti ṣe, sọ àwọn ibi tó ti lọ, sọ àwọn ìgbésẹ̀ tó ti gbé. O ò ní sense nínú orí ẹ tó tóbi bí orí ẹlẹ́dẹ̀ yẹn. Orí ẹ kàn tóbi gidigbi gidigbi bí orí ẹlẹ́dẹ̀ ni, kò sọpọlọ kankan nù ẹ̀. York Daddy àbí kí náà pé ó wà ní UK, ó wà òkè, ìyàwó ẹ̀ padà ń kẹ́rù ẹ̀ jáde nínú ilé náà ní pé kó wá bì kan lọ sùn sí. Ọ̀dẹ̀ wàá dé wá sórí platform alánú wa máa sọ̀rọ̀, orí ẹ̀ ti burú dànù.
Onílé, onílé, ẹ má da yín láàmú. Nǹkan táwa kàn nídìí ni pé pẹ́ẹ́dẹ́ láti kún ṣáà tú àwa lẹ̀. Àwọn èèyàn, ẹ má da ẹ má bẹ̀dá láti má da àwọn pípín yẹn lóhùn o.
Èmi ò jẹ́ anybody.
Àwa ti tó fún wọn, dídìrín ni wọn. Nǹkan tó kàn ń dè mí jù ní pé àwọn wo gangan ní kíkú ti ń kà gangan gangan gan, because èmi ò rí nǹkan tó kíkú ti ń kà láàyè gbogbo àwọn tèmi ń rò yìí. Ṣé Ishaq ni àbí pork? Mi ò tí ì rí. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wọn, ṣé ẹ̀yin gan náà, ṣé ẹ̀rìn ìdí tó yẹn ni? Come on. Ẹni bọ̀dálà tí ò gbóyìnbó, bọ̀dálà tí ò ṣe kinní kan, gbogbo àwọn tó ń tẹ̀lé yín gan àti ìrẹ́yìn kan tó tí follower ẹ̀, tí stream ẹ̀ tó offer 500 rí. Ẹ wò.
Up, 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 Motic. Ẹ unmute. Up Motic. Ọmọ.
Ṣé network ẹ ò ní? Ṣé network ẹ ló ń ṣe báyìí lónìí?
Ah, bọ́dà Láti, network yẹn ó bad gan. Bọ́dà Láti, ẹ wo show Arífá lánàá, a máa ráwọn tó wò torí Arífá ló dẹ̀ ń ná wọn ní kinní sí i, ló ná wọn ní passion. Lọ́dọ̀ Tóyìn láàárọ̀ yìí, wọ́n ní Arífá sọ pé òun lọ rí Mohbad, pé tẹ bá rí Mohbad, torí mo tiẹ̀ wo show yẹn briefly lánàá ni, mo ń sùn, mo dẹ̀ ń wò ni. Ó fi colour aṣọ ẹ̀ hàn wọ́n báyìí pé body Mohbad dàbí colour aṣọ ẹ̀ báyìí. Wọ́n á jáde fún Arífá lé ní ẹjọ́ sárífá parọ́ ni látọjọ́ yìí. Wọ́n bá jáde, wọ́n jáde tán fún Arífá látàárọ̀ ni pé ha, báwo la Arífá ṣe bó ṣe débẹ̀ níbi tí Mohbad wà. Arífá sọ pé Mohbad wà ní Yaba, pé tán bá débẹ̀ pé Yaba náà gbé sí, pé tán bá débẹ̀, ẹni tó bá rí body ọmọ yẹn, pé àánú ayé á ṣe, pé better kan lọ bury ọmọ yìí, wọ́n kàn ń fìyà jẹ ni. Àbí result wo la tún expect nsìn? Àti ṣe autopsy kìíní, àárí result, àárí ọ̀kan ìkejì. Ẹjọ́ ṣé DNA ló máa fún wa justice yìí? Ó tán o. Off yellow colour, yeah, off yellow colour ni wọ́n pe colour Mohbad ń sìn. Adẹnikẹ́ lọ bury ọmọ ọlọ́mọ ẹ̀ ṣe bury, ṣé wọ́n fẹ́ rose Mohbad jẹ ni? Àbí result wo ló kù báyìí báyìí táwọn expect? Ó tán o. Tẹ bá rí wọ́n fẹ́ wọ́n láwọn máa wọ́n ní Arífá pẹ̀lú owó ní kókó, owó ní kókó sáàsọ̀rọ̀ Nàìjíríà o. Owó ní kókó, mi ìmọ̀ kan tó owó ní kókó ṣe fún wọn lọ́dọ̀ Tóyìn láàárọ̀ yìí ló ti ń sọ yẹn o. Wọ́n lówó ní kókó náà, wọ́n ní kirikiri ní ọ̀tá ẹ̀ máa kú sí kinní kan. Àwọn wọ́n ní kán má loud ẹ̀, kán má loud ẹ̀. Dẹ̀ mọ̀ pé àwọn people yìí, tó bá ti fẹ́ plant kan wá, tó bá ti fẹ́ plant kan báyìí, underground ló ti máa ń ṣe é. Irú eléyìí tán ṣe fónílé ńjọ́ yẹn tó nílé ètè sá kúrò lọ́dọ̀ wọn. Ẹ jọ, everybody wà tàlàtò, wọ́n plan kan o.
Wọ́n ṣà plan ní tèmi sí Dublin, kọ́lọ́pàá Dublin wọn á gbé mi.
Wọn lè ṣe nǹkan fẹ́yìn. Àwọn tó wà Nàìjíríà nìkan wà very careful. Wọn lè ṣe nǹkan fẹ́yìn láyéláyé.
Jako.
Yeah, I'm gonna quit. I'm gonna leave.
Jako.
Hello?
Hello.
Hello, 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 hello. Can I share a joke, please?
Wọ́n sì nà ní o.
Can I share a joke?
Shut up. Go. Ìyẹn náà nìkan máa halẹ̀ mọ́ àwọn, ìyẹn náà nìkan máa halẹ̀ mọ́ àwọn tó yẹ kán competition tó yẹ kán lo strength Àwọn tó yẹ kán lo strength lé lórí wà lẹ̀, wọn lo strength wọn.
Ẹ káàsán o. Ìrà Láti ẹ káàsán.
Ẹni a lè mú náà là ń lè dìmọ̀.
Ẹ káàsán sọ, ẹ káàsán gbolé.
Damlog.
Ẹ sàn. Ẹ ọmọ ẹni pé wọ́n fẹ́ gbé owó ní kókó. Ẹ allegation ló fẹ́ lé lórí owó ní kókó àti Àrífà pé wọ́n ṣe ìṣọ́wà ní yàrá àgbà tí Mohbad kú ni. Because èmi ò understand allegation tó fẹ́ lè àti petition tó fẹ́ kọ fún wọn. Bọ́lá tí ẹ má stress yín lórí àwọn people yìí. Wèrè. Mo sọ inú wọ́ọ̀dù oníkálù, inú wọ́ọ̀dù mi ní Yaba Àpòsì ní gbogbo wọn ti já ẹ ní dá mi lóhùn. Mo sọ fún ẹ fi wọ́n lẹ̀. Ẹ fi kọfí ni ò Tóyìn pépéré àbí kí ni wèrè pé rẹ̀. Ẹ dáadáa tí gbogbo wọn ṣe lórí kinní yẹn, ẹ fi wọ́n lẹ̀. Wọ́n ní pé bí òwe Kàrímọ́ ní pé ojú owó olówó lé owó, sorry.
Owó ṣe ní owó olówó kéré. Olówó kéré.
Olówó kéré unmute now.
Ẹ ọ́bíìsì.
Owó ní kókó ṣe ẹgbọ́n kan tí mo sọ ń sìn.
Mo gbọ́, mo gbọ́. Àwọn kan ti pè mí láàárọ̀.
Owó ní kọ́kọ́ ti gbọ́ táyé tẹ́lẹ̀, wọ́n ń ṣeré pa ni. Wọ́n ń ṣeré pa ni. Ogun ayé wọ́n yìí ń gbé wéètì lọ́wọ́ ni ẹ fi
Kí náà máa ná olówó ní kókó ṣe? Òun ló pa Mohbad.
Kò yé wa ò báyà mo owó ní kókó wà lọ́wọ́ àwọn 15 people tó wà nílé Mohbad lọ́jọ́ yẹn.
Nǹkan tó ń lówó Mohbad fún, nǹkan tó ń lówó justice fún náà nìyẹn.
Honestly, nǹkan tó ń lò fún nìyẹn o.
Tó yẹ kán lò fún the right place, the right place, ibi tó yẹ kán fight channel wọn, wọ́n fi channel wọn sí, wọn ò fi síbẹ̀, wọn ò fi síbẹ̀, wọ́n ń lò unnecessarily. Àwọn tí ò yẹ kán gbé lẹ́yìn lè lẹ̀ lè lẹ̀ dímọ̀ ẹni ẹ lè múlẹ̀ lè ẹ ṣáà kọ petition tèmi sí Dublin. Ìyẹn ló máa yá yín jù bí báyìí, wọ́n á lè tètè mú mi, wọ́n á lè tètè mú mi. King.
Ẹ káàsán, bọ́ra láti.
Ṣé wàá pàṣà?
Àdúpẹ́, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo wa nínú platform, mo kí gbogbo wa pátápátá. Mo kí gbogbo àwọn tó wà ní comment section as well. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Àkọ́kọ́, mo máa use this opportunity láti lè send a strong message to the whole world, especially this guy Aristocrat. Màá send a strong message sí pé ọjọ́ tó bá tún bá bọ̀rọ̀ láti sọ̀rọ̀ anyhow like that, although ó ti wá apologize o.
Ìyá, ẹ má sọ̀rọ̀ lọ ẹ.
Apology accepted. No, I have to address. Apology accepted, no problem, and he has been forgiven. Kò sí wàhálà. Now, secondly, mo máa use this privilege, máa take this time as a privilege again láti address York Daddy. Mo fún ẹ, mo respect ẹ a lot. You are a nice man and I see you. Bí brother títí bá ń sọ pé àbúrò mi, àbúrò mi, I give you the no that respect. Even your platform, mo fún ẹ ní respect. I give you your own respect that you deserve. Then tí akátá bá ń lé owó, kì í ṣe wájú adìyẹ ni wọ́n ti máa ń gbọ́. Gbogbo eléyìí tó ń ṣe rúsádá, tó ń sọ pé òun analyse, tó ń sọ ẹni everything, gbogbo ẹ̀ ni mo gbọ́, gbogbo ẹ̀ mo rí. Kò jẹ́ kí orí ẹ kó pé, York Daddy, because I respect you. Jẹ́ kí orí ẹ kó pé. Lóòótọ́, ọmọ kékeré ni ẹ́. You are very very, you are a small boy. Ọmọdé ni ẹ́. Ẹni tó dẹ̀ ń ta sí kì í ṣe ẹgbẹ́ ẹ. At least wàá fi díwọ̀n. Kò jẹ́ kí orí ẹ pé, York Daddy, okay? Ó ń kígbe achievement, ó kígbe. Mélòó ló achieve nílé ayé? Ó kígbe bọ̀rọ̀ tí ó ń ṣẹgbẹ́ ẹ ní àbò ń ṣe bá àwọn ẹ̀gbọ́n ẹ ṣe ó lẹ́gbẹ̀ẹ́ ńlẹ́ ṣá. Jẹ́ kí orí ẹ kó pé o. Mo ti fún ẹ ní warning tẹ àti gbogbo yín àti eléyìí tó pèrè Barrister Ọláyínká tó pèrè gbogbo tẹ̀ ń rú orí yín jẹ́ kí orí yín pé o. Kì í ṣe bọ̀rọ̀ láti ló pa Mohbad. You guys should be ashamed of yourself. Gbogbo yín tẹ̀ wá lórí pa, including Yeti 70, gbogbo yẹn, jẹ́ kó rí yín pé o. Torí pé ẹ ti á nígbà tí èèyàn kú, tí èèyàn àwọn 15 wà nínú ilé, ẹ kọ̀ sílẹ̀. Ogun Wùmí mà ti mú sórí yín pé ṣá. Wùmí wá ń dà yín ríboríbo, ẹ lè bá Wùmí sọ̀rọ̀, ẹ lè fà jáde, ẹ lè bá ẹ sọ pé bùrọ̀lá tí ò pe ọlọ́pàá kò wọn drag ọlọ́pàá. Tọ́n bá tó fẹ́ drag ọlọ́pàá kọ́, tọ́n bá tó fẹ́ lọ pàǹtí kọ́, orí ẹ burú ni York Daddy, tí ó ṣí èrè rí ni. Ṣé ò lẹ́gbọ̀n lé ni? Wo fi bùrọ̀lá tí kò fi díwọ̀n àwọn ẹ̀gbọ́n ẹ nínú ilé o. Tó o bá tiẹ̀ wá lẹ́gbọ̀n, orí ẹ yìí rè, ó ṣí èrè ni. Gbogbo ẹ ni mo rí o. So wọ́n má bọ́ bùrọ̀lá tí ńlẹ̀ tó bá fẹ́ wọ́ wọn lẹ̀, wọ́n kọ́kọ́ lọ wọ́ àwọn ará ilé ẹ lẹ̀, àwọn ìyálà ìyá ó ṣí èrè ni. Ìyẹn bẹ́ẹ̀ yẹn. Then tó pèrè ní Ishaq, àbí kí ló ti ń pèrè? Ìwọ ni the best scorer of the year. Ó káre, ó káre. Jẹ́ kó rí ìwọ náà, jẹ́ kó rí ẹ pé mo ti ń ṣọ́ ẹ tipẹ́. Gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń ṣe lórí platform rẹ, ṣé mo kí wọ́n wà ń bẹ̀ ṣe gbogbo nǹkan tẹ́ sọ ẹ pé mo ń gbọ́. Mo kọ̀ rọra dákẹ́ lọ́jọ́ yẹn because kò sí nǹkan tí máa sọ lórí platform yìí tẹ́ máa gbà, tẹ́ ẹ̀ rú ná sí, tẹ́ ẹ̀ rú ẹ̀ ń pé gbogbo wa, ẹ̀ ń gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ, gbogbo names tẹ́ ṣe, call names, gbogbo bẹ́ẹ̀ ṣe bú wa, gbogbo ẹ̀ la gbọ́ o. Lóòótọ́ àgbo ìbò, lóòótọ́ we are not lettered like you guys, but kí ni achievement yín? I'm talking about the life achievement. Kí lẹ ti achieve ní life? Èèyàn kú sínú ilé, àwọn 15 èèyàn pa ẹnìkan pa nínú ilé, tàbí wọ́n gbìmọ̀ pọ̀, wọ́n pa èèyàn sínú ilé. Ẹ wá ń sọ pé igi ewédú, ẹ ń búyàn pé baálé orí afẹ́fẹ́, ẹ rí pé ti ya wèrè. Then Baba Mohbad, I am very disappointed in you. Ẹ dẹ̀ pera yín, you said you call yourself to be a man of God, the anointed man of God. Ta ló says who? Ta ló fi ń jẹ leaders of the people in the church níbi tẹ́ wà ń bẹ̀ yẹn? Baba Mohbad, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Èmi ò bẹ̀rù anybody o, mi ì bẹ̀rù anybody o. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ, tẹ́ ti ń fi brother, tẹ́ fi ń wọ́lẹ̀, tẹ́ fi Yọ̀mí, tẹ́ fi ń wọ́lẹ̀ nítorí pé ó ti rí òdodo, gbá fact mú. Gbogbo tẹ́ ti ṣe tipẹ́, ẹ kí ọwọ́ ọmọ yín báṣọ o.
Mi ì ní opportunity láti join, láti gorí platform, láti wá address yín. Ẹ jẹ́ kó rí yín pé gbogbo nǹkan tẹ́ ń ṣe, mo rí ń tàn o. Àwa dẹ̀rẹ̀ àwa nínú ilé, platform yìí wà nínú ilé fún yín. Ẹni tó bá fẹ́ gbé wá ń gbígbóná, á bá gbé wá ń gbígbóná. Ẹni tó bá fẹ́ gbé wá ní tútù, á bá gbé wá ní tútù, including coffee, including coffee. Coffee, jẹ́ kó rí ẹ pé o, jẹ́ kí orí ẹ kó rọra pé, because ẹni tó ń rí fìbúra láti kì í ṣe ẹgbẹ́ ẹ. I mean, wàá tiẹ̀ fi bó o bá tiẹ̀ wá nírú ẹ̀ gẹ́gẹ́ bí ọkọ nínú ilé, ìyẹn coffee, you should respect him. Brother tí ò lè fẹ́, you are using strategy láti draw attention this man mọ́ra ẹ kó lè fẹ́ kẹ́lẹ́ máa go, because mo ti rí, mo ti trace everything. He can't go to bed with you. Who are you? You say you can analyse. Which analysis ló lè ṣe? You dumb and the silly goat. Ẹ jẹ́ kí wo kọfí jẹ́ kó rí ẹ pé ọjọ́ tó bá tún wọ́ bra láti ńlẹ̀ tí n bá tún rí tàbí tó wọ́ àwọn platform, àwọn fans, gbogbo fans all over the world, tó bá tún wọ́ wọn nílẹ̀, we will come for you fully. Brother tí ò lè disturb wa will come for you. Ìyẹn bẹ́ẹ̀ yẹn. This platform is meant to save, to assist, to back people up, to follow the truth. This platform kan tó wà fún nìyẹn. It's not a platform tó wà dumb and dumb and tó jẹ́ pé báwo ni mo tiẹ̀ ti fẹ́ quantify ẹ̀yin people yìí, ẹ̀ lọ́pọlọ ni. Ẹ jẹ́ kí orí yín kó pé gidi gan o. Mohbad kú sínú ilé. Arífà tún sọ lánàá, ó tún ṣàlàyé fún yín, ẹ fẹ́ gbọ́. Ah, shame on you guys. Ẹ ti da kẹ́míkà sí ara bọ́ọ̀ ló fà á tó fi yellow. Ẹ ti da kẹ́míkà sí ara bọ́ọ̀ yìí, ó ti bàjẹ́. That guy was giving the analysis nínú inquest last time about nǹkan kẹ́míkà tó ń rùn lára Mohbad. Kẹ́míkà, ẹ ṣe ń cover secret. Why are you covering the truth? Ẹ ń bú onílé, ẹ ń bú gbogbo wa nínú platform yìí. Ṣé pórí yìí ti dàrú ṣá? Mi ì l'opportunity láti jẹ́ láti kọlù yín torí Torí inú ń bí mi gidigidi gan.
Orí wọn ti dàrú.
Ṣé bùrọ̀ láti ló ṣe ìṣó lé ṣe yìí ni? Ẹ ń pe Sister Debbie, ẹ sọ pé Psalm 44. Ìwọ Báyọ̀ Billions, ọmọ kékeré tó itọ́ ọ̀rọ̀ tí ìdálẹ́nu ẹ, ọjọ́ òun bí ẹ, àwọn ọmọ kékèké, ọmọ kékèké. Wàláì, Báyọ̀ Billions, my first daughter ò kì í ṣe ẹgbẹ́ ẹ. She's a medical doctor, kì í ṣe ẹgbẹ́ ẹ náà. Ṣé bóòlù ẹ ṣe jọba wà papọ̀? Kì í ṣe ẹgbẹ́ ẹ, idiot. Ìwọ tó pé ìwọ tó ẹ àtijọ́ dájú tó ń gba àbúrò pé àmọ́ iye tó gbà, 50 50 50 $50 tó ń tọrọ. Ṣé ọmọ mi ṣe ẹgbẹ́ ẹ ni? Surface daughter mi ṣe ẹgbẹ́ ẹ ni? Ọ̀dẹ̀ ni ẹ, ó ṣe èrè rírì.
Can you imagine?
Kò jẹ́ kó wò ó, jẹ́ kó rí ẹ pé gidigidi gan, torí inú ti ń bí mi tipẹ́tipẹ́. Mo kàn ń wo gbogbo yín níran. Ẹ̀ ń pè bọ̀, ẹ̀ ń wọ́ bọ̀rọ̀ àti ńlẹ̀. Ṣé ń ṣẹgbẹ́ ó ń ṣẹgbẹ́ ìyá aláya yín ni? Ẹ wo, ẹ wá o, kí ó nílé sọ fún ará oko o. Brala tí ń ṣe ní àárín fí o. Kẹ jẹ́ kó rí yín kó pé gidigidi gan. Onílé ń ṣe ní tá à ń wọ́lẹ̀ o. Ìyá aláya gbogbo yín láì ẹ̀ mú anything á ti dé sí yín lọ́rùn. A wà nínú platform yìí láti dúró sí òtítọ́, to stand on the truth. Who killed Mohbad? Ta ló pa á? 3-second video I stand lé lórí. Tẹ́ bá fi pamọ́ padà, we won't get back, we move back. No, that 3-second video, we stand on the truth. Gbogbo àwọn tó wà ní comment section, all of the people, the fans all over the world, we stand gàdàgbà. A sọ pé ta ló pa Mohbad? That 3-second video, a fẹ́ mọ̀ nípa ẹ. Fi pé Yomi máa sá padà, àdé sá padà, nítorí yìí gangan lẹ fi ń bá Bùrọ̀ Làtí jà, àní padà. Ẹni Bùrọ̀ Làtí náà ti di, wọ́n ti di anti-justice. You tag him, the man that stand on the truth. Ẹ gbọ́, mo fẹ́ béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin àwọn fans Bùrọ̀ Làtí all over the world, ṣé ẹ̀ṣẹ̀ wà níbẹ̀ nígbà tí èèyàn bá gbé ìṣòro wá sórí platform yìí, olórí ẹbí platform, ẹ̀dẹ̀ ẹ̀yìn yanjú ìṣòro ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn? Ṣé ẹ̀ṣẹ̀ wà níbẹ̀ ni? Ìwọ Òjó Gàníyù, mo rí bó ṣe ń rẹ́rìn, yóò ń pàtẹ́wọ́ lọ́jọ́ ó ń ṣí èrè yálà yẹ ẹ̀ la ibi ẹ̀ ń bó ló tiẹ̀ ló wà yẹn náà tí mo èmi tiẹ̀ wò pé mo tiẹ̀ fẹ́ ṣàánú ẹ̀ ń gbà ìfúnra láti gbé àánú, wọ́n gbé gbà àánú ọgbà ọpẹ́ jáde fún ẹ láti ṣàánú fún Òjó Gàníyù. You silly and foolish person. Ọkùnrin náà bóbìnrin, idiot gbogbo yín pátápátá. Ẹ ń ṣe èrè. Ẹ ń bá ti rí bọ̀dọ̀ láti fi torí onílé fi, torí Sister Debbie fi, torí platform yìí fi, idà Ọlọ́run máa bá yín ni. Ẹ ṣe, mo sọ díẹ̀, mo mẹ́nu dúró.
Olówó kéré.
Sá onílé.
Olówó.
Àwọn olórí ẹbí, ẹ káàárọ̀ sá, àti gbogbo ẹbí. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o. Ah, Ó ti gbẹnu tán ní house lọ́sàn-án. Àwọn èèyàn ti bínú tán o, olórí ẹbí ó ti wá, ó ti set báyìí. So èmi kàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn ni o. Mo wà ní títì ni o, mo lọ sí ṣọ́ọ̀bù ibi tí mo ṣe lánàá yẹn.
Dúpẹ́ tó fẹ́ dúpẹ́ jù.
Yes, ẹ jẹ́ kí n sáré débẹ̀, ẹ jẹ́ n débẹ̀, ó ju bí 2 minutes.
All right.
Màá ò mute.
All right. I love Allah.
Ìyẹn ò Bọ́dà láti Òjó Gàníyà yẹn tí ẹ̀yìn ò tiẹ̀ lè rá láàánú mọ́ bó ṣe wà yẹn, torí gbogbo òṣì tó máa ń ṣe la máa ń rí lọ́ndà comment section wọn. Ẹ rí i pé ó ti dènà àwọn ẹlòmíì. Irú woman kan báyìí bọ́ sókè ìjọ kan báyìí, ó send request, ó fẹ́ máa sọ̀rọ̀, ẹ já woman yẹn bọ́, torí tíyàn bá wò kan tíyàn ti ṣe, gbogbo àwọn iṣẹ́ tíyàn ti ṣe tí wọ́n fi people like Òjó Gàníyà yẹn, ẹni kan tó ń ṣe fún lórí platform yìí, tó máa wá ń sọ̀rọ̀ yẹn, á máa pàtẹ́wọ́, á máa rẹ́rìn.
Gbogbo ilé àǹtí Debbie olórí ẹbí mo kí gbogbo ilé pátá.
Wàhálà kò lè rá láàánú mọ́, kì í ṣe tèpè. Owó náà tó dẹ́gbàá bíbà kò lè fi ṣe nǹkan rere, kì í ṣèpè náà, kò ní kọjá ibi tó wà yẹn náà.
I love Allah, ó yá sọ̀rọ̀.
Mo kí gbogbo ilé o. Kí lorúkọ ẹ̀? Ṣe rí àwọn tí wọ́n di speaker tí wọ́n ń sọ̀rọ̀ lénìí, làákàyè ló jìnnà sí wọn. Kò dẹ̀ ṣe ẹ̀bi wọn, kò ṣẹjọ́ wọn bí ó ṣe jò bàdì. Wọ́n bá sọ wá náà, ta ni wọn ò bá bú bí ò kì í ṣe jò bàdì? Bàbá tó lè jáde tó kọrin fún òun aláàánú ẹ̀.
Damlọ, can you mute?
Bàbá tó lè jáde tó ṣe orin fún àwọn aláàánú ẹ̀, tó ṣe orin tó gbé aláàánú sí bully, tí wọ́n bẹ̀rẹ̀ sí bully wọn káàkiri, tí wọ́n ń bú wọn, tí wọ́n ń pe èdè tí ò yẹ kó wọ́n pè, orúkọ tí ò yẹ kí wọ́n sọ bàbá oníbàbá tí wọ́n ń sọ. Ṣe bọ́mọ bàbá yìí ló kú tí gbogbo ayé ní àwọn fẹ́ mọ ikú tó pa ọmọ ẹ̀? Kò ṣáà ń ṣe ọmọ ẹnìkankan lórílẹ̀ àgbáyé tí àwọn èèyàn dẹ̀ ń ṣe ọ̀ ń hùwà tí ò dáa, tí bàbá ò lè pè wọ́n ṣàkíyèsí. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ má bá mi wá justice fọmọ mi mọ́. Tó wá jẹ́ pé bàbá yẹn gangan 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 ló lórí àwọn tó ń bully èèyàn, tó jẹ́ pé bàbá yẹn gangan gangan ló ó figi gún àwọn aláàánú wọn lójú ẹ Wá ní nítorí pé wọ́n ń bú bàbá yín, àbí bàbá yín fẹ́ rìn lọ?
Káàkiri.
Ṣé kò ń ṣe pé bàbá yín fẹ́ rìn lọ lẹ́yìn tẹ́ wá bí tẹ́ wá gba iyebíye owó, owó tó ń gbẹ́lòmíì dìde tí ò kí ń tòṣì mọ́ láyé? Tẹ́ bá ti fẹ́ gbowó lẹ̀ mọ̀ pé bàbá ni bàbá wa, ẹ máa kọrin orí burúkú. Ìgbà yẹn lẹ máa sọ orúkọ orí burúkú, àwọn orúkọ má ṣàǹfààní.
Ẹ a ní bàbá kan o, bàbá wa tó mọyì ọmọ.
Bàbá wa tó mọ iye ọmọ. Ìgbà yẹn lẹ máa mọ̀ pé ní bàbá kan tó mọ iye ọmọ.
Òun ló fi kó wa lọ.
Ìgbà yẹn lẹ máa mọ̀ pé ní bàbá kan olórí ẹbí. Ìgbà yẹn lẹ máa mọ̀ pé ní bàbá kan akéwèjẹ. Ayé yín máa bàjẹ́ yẹn, ẹ̀yin olórí burúkú má ṣàǹfààní. Ẹ̀yin bọ̀dá yọ̀ọ̀kì àbí yáàkì ni wọ́n pè yín, àbí ajá ni wọ́n pè yín, torí orúkọ yín gan àmọ́ tá a lè fi wé. Ẹ ṣenú bí ẹran tó jẹ̀wà tó mumi sórí ẹ̀. Ẹ wá ṣe irùngbọ̀n bí irùngbọ̀n wèrè, olè ọ̀fọ̀n, oníbàárà ọwọ́ ara yín. Ẹ wà ń lo òyìnbó kò yọ lára yín. Tẹ bá fẹ́ tan live chat náà, ẹ̀yin ilé lẹ máa lọ jókòó bí ẹlẹ́wọ̀n. Ẹ̀yin wá fẹ́ bú bàbá, ẹ fẹ́ bú bàbá ńlá bàbá yín, ayé yín máa polúkúrúmuṣu ni. Ẹ̀yin àgbà, ẹ̀yin olórí burúkú má ṣàǹfààní, awáyé má ṣe rere, òòjọ́ wèrè tẹsẹ̀tẹsẹ̀, ẹ̀yin olè ọ̀gbágbá fìrìgbà. Tó bá ti ọ̀tẹ̀ ọ ní o tí ohun gbogbo tọ́ sátọ̀ lé, ṣé bíi tiyín náà ni àbí bí ìkọlẹ̀ ti kúrò ni? Is my brother, bọ̀dá mi ni, bọ̀dá mi ni, a lè jà, ayé yín máa bàjẹ́. Ẹ̀yin ẹ̀ tún wá bí tí wòtòwòtò bá ní báyìí, tábà ní wọ́ yín, ṣe bó lórí ẹbí ló máa ní ẹ fi wọ́n lẹ̀, ẹ má bù wọn, ẹ má bá wọn jà. Tó bá ti bí yàrá yà yín, tó bí pọ̀rípọ̀rí máa pọ̀pọ̀ babaláko bàbá yín dà. Ẹ̀yin ẹ wá sórí platform yìí kẹ́ wá sọ pé is my brother, is my brother, a lè jà, is my brother. Ṣé bí mo pè yín náà?
Yẹn mọ́ àti gbogbo yẹn ti Block gbogbo access yẹn ti block, kò sí yẹn mọ́, kò sí yẹn mọ́, kò lè pè mí.
Ẹ̀yin ẹ máa bọ̀ kẹ́ wá ṣe. Ẹ máa bọ́ ń bì kẹ́ wá ṣe táyé yóò bá ní bàjẹ́ sórí ìkànnì. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin ìka ẹ̀dá ẹ̀ ṣó lè jọ ọmọ tí yín ló kú bẹ́ẹ̀ ṣe ń ti bàbá ẹ̀
Kò dẹ̀ kí n ṣàbúrò.
Mo tiẹ̀ lè mo tiẹ̀ lè èmi ti ṣá blocking àní èmi máa ń ṣá blocking fáwọn dìgbòlugi.
gbọ̀n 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 dìdìrín ọwọ́ ara tiwọn náà òpònú àgbàlagbà afọ́fúngbẹ́mu.
Ẹ alọ́bàlà, èmi ti ṣá blocking fún Pork, ẹlẹ́dẹ̀ ló ń jẹ́ pork.
Náà.
Èmi ti ṣá blocking fún láti 2 months ago, kò lè wá bí kẹ̀. Mo ti block ẹ láti 2 months ago.
Tó bá ti bíire kó fi àkáǹtì mi wọlé síbi táyé ò bá ní bàjẹ́ síbi.
Ṣá blocking fún dìgbòlugi lórí platform. Nǹkan tí mo dúró fún nìyẹn.
Kó fi account mi wọlé síbí tí wòtòwòtò bá ní tí ò bá ní padà land hospital. Ẹ̀yin olórí burúkú àti wọ́n tí wọ́n ń pè ní stock yẹn, ó ṣe rùngbọ̀n bí rùngbọ̀n ewúrẹ́, òpònú dìdìrín ọmọdé. Ìwọ àbáláàrú ẹ Ọláìdé oníwọ̀n ọ̀mọ̀wọ́ lórí platform, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ó gbàgbé pé bí lo ti kọ́kọ́ ṣe báárò owó school ìjẹta, mi ìráyè kí n fún ẹ lésì voice note tí olórí ẹbí play. Oníwọ̀n ọmọ wọn àtúfẹ́ mú ẹ pa ni, ṣàfẹ́ mú ẹ pa ni Ọláìdé.
Gbogbo àwọn tá a ti gbẹ́ lẹ́yìn tó wá fẹ́ máa fi gé wa jẹ.
Ṣàfẹ́ mú ẹ pa ni ọgbẹ́ lẹ́yìn tó wá ń fi yín yẹn, ó wá fi gé wọn aláàánú jẹ, ó wá sọ pé wọn ò mọ̀ ẹ́, wọn ò ní mú ẹ náà ni, wọn ò ní mú ẹ, wọn ò ní mú ẹ, oríire ò ní mú ẹ náà ni. Torí tó bá ti ní òun olórí ẹbí, oríire ò ní mú yín. Gbogbo ẹ̀yin tẹ́ ní ẹ dúró sí kọ̀kọ̀, ẹ fẹ́ fi bàbá oníbàbá ṣẹlẹ́yà láì ṣẹ̀yìn láì ròyìn, ayé á kọ̀yìn sí yín, ayé á kọ̀yìn sí yín, ọ̀run á kọ̀yìn sí yín. Torí kò wọn ṣẹ̀yìn, wọn ò ròyìn lórí pé wọ́n dúró fún òótọ́ àti pé wọ́n ń ṣàánú àwọn èèyàn. Ẹ dúró, ṣé káwọn èèyàn wá nídìí àánú? Kẹ́ ọ́ ní ẹni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun lẹ́nìkejì ẹ̀ ṣe é fún wọn. Ò ṣáà béèrè lọ́wọ́ yín, wọn ò dẹ̀ yẹnu ọ̀nà yín. Kí ni ìṣòro yín? Àbí ńgbà tẹ́yìn wá ń gba mílíọ̀n, 2 million, 3 million bí yẹn, ṣe báwọn èèyàn kan náà ń dáwó yẹn fẹ́yìn náà? Ó ṣe wá jẹ́ pé tọ́ bá ti ń ṣoore fáwọn kan, inú máa máa bí yín. Ẹ wá wá nǹkan tí ò nídìí, ẹ̀ṣẹ̀ tí bàbá oníbàbá ò ṣẹ̀, ẹ kàn fẹ́ wé mọ́ lẹ́sẹ̀. Kí ló dé wọ́n fi ṣe yín ni? Ẹ̀yin ò sí níbi nǹkan re ni. Ẹ̀yin náà dẹ̀ náà dẹ̀ gbọ́ sítórì yín pé ẹ̀yin náà ẹ gbowó champagne $30 àbí $50 lórí òkú ọmọ ọlọ́mọ.
Gba £50.
Lórí òkú ọmọ ọlọ́mọ. Ìyẹn ni kò wá yẹ kí bàbá Jòbádì náà kó ní làákàyè pé ah, ẹ wo àwọn èèyàn tó ń gbowó lórí òkú ọmọ mi, justice ni mo fẹ́. Àmọ́ ńgbà tó jẹ́ pé wọn náà ebi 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 tó ti pa wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn ò mọ̀ pé wọ́n máa padà rí báárà gbà, torí wọn yàtọ̀ sórí báárà náà. Mo ti rí fídíò wọn kan, wọ́n ń ṣe bí ọmọ orí ìrìn, ọmọ orí títì lẹ́gbẹ́jẹ́ pásítọ̀.
Wọ́n máa catwalk.
Àwa mọ̀ bóyá pásítọ̀ ní àbí ọ̀hún yahoo pásítọ̀, àmọ́ ìta lè fún yín náà. Torí mo rí fídíò tẹ orin tẹ ẹ kọ tẹ ń ṣe bí àwọn ọmọ orí ìrìn, ọmọ yín tó jẹ́ Mohbad gan kò ṣe bẹ́ẹ̀ ṣe nú orin yẹn. Ẹ̀yin àgbàyà tó kú má kú, àmọ̀nà ọ̀run má lọ yìí. Ọlọ́run á bà ti gbogbo yín jẹ́ ni. Ọlọ́run á fara ní yín. Tẹ́ bá ní fẹ́ fara ní bàbá oníbàbà láì ṣẹ̀yìn láì ròyìn, Ọlọ́run á gbé dààmú sí yín lára, á gbé dààmú sí yín lágbádá, á fìnira bá yín. Torí mi mọ ohun tó lórí ẹbí platform ṣe fún yín.
Àmín Jésù, àmín.
Kẹ ẹ lè sọ̀rọ̀ kan kẹ má pe olórí ẹbí, ẹ lè sọ̀rọ̀ kan kẹ má pe Láti sinẹ́. Tẹ́ bá fẹ́ pe Láti, ẹ lọ lóyún kẹ bímọ kẹ sọ́n Láti. Ẹ lọ lóyún kẹ bímọ kẹ sọ Láti.
Èpè ló ń jà wọ́n.
Tí ó bá dẹ̀ jẹ́ èèyàn ọkùnrin náà ni, ẹ lọ fún èèyàn kan lóyún kó bímọ kẹ sọ Láti, kó lè kẹ lè máa pè é, kẹ fi bàbá oníbàbá lọ́rùn lẹ̀. Ẹ fi bàbá oníbàbá lọ́rùn lẹ̀. Wọn ò ṣẹ̀yìn, wọn ò ròyìn. Ẹ̀yin olórí burúkú ẹ̀dá, ẹ wo, ẹ má jẹ́ wòtòwòtò. Ẹ sọ pé kílẹ̀ ṣe báwọn lọ ń ká wa lọ́kọ̀ tá a bá ti fẹ́, ẹ má sọ̀rọ̀ o, ẹ fi wọ́n lẹ̀, ẹ ṣáà fi wọ́n lẹ̀, ẹ ṣáà fi wọ́n ṣẹ́rí sí ẹ ti bá ọ ní tó bá ní má tẹ̀, tó bá padà tẹ̀, wàláì ó parí nìyẹn. Ọmọ má pa mí, má pa mí, tó bá ti dọmọ má pa rẹ̀, àbùkù ti wọ̀, àbùkù ti wọ̀ fún gbogbo yín, tó fi di pé olórí ẹbí gan lahùn pé "Mm-mm, jẹ́ ìfọ̀wọ́n ẹni yìí lẹ̀ kí wọ́n sọ̀rọ̀ nu wọn." Àbùkù ti kàn fún yín. Ẹ ti tẹ́, ẹ ti fàtẹ́tẹ́ dì. Ẹ̀yin olórí burúkú ẹ̀dá, ẹ̀yin aláyé bàjẹ́, aláyé polúkúrúmuṣu. Bẹ́ẹ̀ ni bàbá Mohbad yẹn náà ló wọ̀n mú nílé, àmọ́ gbà tó nílé ń sáré kiri, ó ń sáré kiri bíi pé Ọlọ́run ò ní jẹ́ kó ọmọ ẹbí onílé kú, bíi pé àbígbẹ̀yìn ọ̀tá ìyá wọn ló kú. Bàbá oníbàbá ń sáré kiri, ó ń tibì kan síbì kan, ọmọ onílé ń gbà yẹn. Àmọ́ ńgbà tó kówó jẹ tán ní tò, owó tá a dá, owó tí wọ́n dá o, báwo lẹ ṣe ṣe o? Ó di pé mi tiẹ̀ mọ onílé rí, mi tiẹ̀ mọ Láti rí, ẹ mọ Láti rí, ẹ lọ stúdíò Láti, ẹ lọ ṣorin, ẹ mọ Láti rí, ẹ gbọ́ ọmọọṣẹ́ Láti. Ẹ̀yin àgbàyà burúkú, ẹ̀yin àgbàyà olóṣì abóṣìmùlẹ̀. Owó tẹ́ ẹ gbà náà ó fẹ́ẹ̀ tán, ó tiẹ̀ ti tán ná, à ń wẹ̀ sí yín. Mo ṣáà mọ̀ pé wọn ò tí bí pọ̀ ní máa pọ̀pọ̀ ẹnìkan yín dà kẹ́ ẹ wá padà síbí pé ẹ a fẹ́ ṣe kinní kan justice wo, ayé yín máa bàjẹ́ sórí ìkànnì yìí. Ẹ̀yin olè ọ̀fọ́n ọgbà, olè olójú kòkòrò.
Mo dúró bẹ́ẹ̀ náà, kẹ́lòmíì sọ̀rọ̀ jàre.
Ẹ rí alọ́bàlà, ṣé ti ẹ̀ rí eléyìí tó sọ pé àmọ́ ń rí lórí platform yìí pé wọn mọ̀.